Ọ̀fà o, ayé ilé Ọ̀fà o, ìyẹ̀rú ọ̀kín ọmọ àbí lọ́fà nílé Ọlálọ́mí, Ọlálọ́mí ọmọ àbí lọ́fà nílùú Ànàmọ́, lúkúlùkù ṣewé gbẹ̀dúgbẹ̀dú lóríkì Ànàmọ́.
Bí ọ̀sán ti tòní, a gbìyànjú àti wá yẹra wa wò nípa bí a ti ṣe ń mú àṣà wa àti ìṣe wa lọ́kùnkúndùn láti wá kí ìlú rẹ̀ fún wa. A ṣe ìdúpẹ́ kékeré ráńpẹ́ fún un láti fún wọn ní bóyá owó kékeré kan láti ṣe ìdúpẹ́. Ìwọ tó lọ́rọ̀ tó bá bá sùn lọ́yẹ́, o lè kí ìlú rẹ fún wa. Tó o bá lè kí ìlú abínibí tó ti ṣẹ̀ wá, a ṣe ìdúpẹ́ ráńpẹ́ fún ẹ, á fún ẹ ní owó kékeré, ní ẹ̀bùn kékeré. Ẹ káàsán, ìyá wa.
Ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́, kí orúkọ yín mà?
Orúkọ tèmi ni Mrs. Kafayat Ọmọwùmí.
Mrs. Kafayat Ọmọwùmí, ẹ jọ̀ọ́, ọmọ ìlú bo yín mà?
Ọ̀fà, Kwara.
Ọmọ Ọ̀fà ní Kwara State, nípínlẹ̀ Kwara. Ẹ̀yẹ́sẹ̀ lè bá wa kí Ọ̀fà fún wa bí ẹ lè kí oríkì ilẹ̀ yín fún wa?
Ìyẹ̀rú ọ̀kín ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ abísídókọ, ìjàkadì ló rọ̀fà, ìjàkan ìjàkan tí wọ́n ń jà lọ́fà ní Ọlálọ́mí, wọ́n ló sojú ta ni ó sojú olóko, ìkan bájú kan, ọmọ búre, ọmọ láàre, ìkan gbọ́dọ̀ jù kan lọ, tó bá jù kan lọ, ẹrú bàbá ẹni à kó lẹ́rù. Tó bá wá tún sọrin náà ni: Ọ̀fà o, ayé ilé Ọ̀fà o, ìyẹ̀rú ọ̀kín ọmọ àbí lọ́fà nílé Ọlálọ́mí, Ọlálọ́mí ọmọ àbí lọ́fà nílùú Ànàmọ́, lúkúlùkù ṣewé gbẹ̀dúgbẹ̀dú lóríkì Ànàmọ́. Ayé ilé Ọ̀fà o, tí mo bá wáyé nígbà ẹgbẹ̀je, bá wáyé nígbà ẹgbẹ̀fà. Ọlálọ́mí bàbá mi ní òtún bí, ní òtún bí o, ní òtún bí. Ọlálọ́mí bàbá mi ní òtún bí.
Ọmọ Ọlálọ́mí, ẹ ṣé gidi lọ́wọ́. Ẹ má tí ì lọ, a máa ṣe ìdúpẹ́ lọ́wọ́ kékeré kan fún yín. Ẹ bá tún ṣe àdúrà fún iléeṣẹ́ Ta ni Yorùbá. Ẹ bá wa gbà.
Àbà kò lè tó bẹ́ẹ̀. Lúkà à ó dà o.
Ẹ bá wa ṣàdúrà fún wọn.
Iléeṣẹ́ yín lóòótọ́, tá a bá fẹ́ wò ó, bó ṣe yẹ kí àṣà Yorùbá ká máa ṣe nìyẹn. Àìmọ̀ ṣe àṣà Yorùbá mọ́ la fi fẹ́ sọ ilé bàbá wa nù, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Mo wá gbà ládùúgbà fún yín pé ọba tó kún yín lọ́wọ́, tó ní kẹ́ ẹ máa jáde, yóò mọ̀ ṣe é ṣe fún yín, yóò rọ̀ ọ́ lọ́rùn jù báyìí lọ. Ọlọ́run tó ní kó rọ àwọn ẹni tàná lọ́rùn, yóò rọ̀ ẹ̀yin náà lọ́rùn. Èmi náà tún wá fẹ́ rán iṣẹ́, ẹ bá wa sọ fáwọn tó jẹ́ olórí wa bí àwọn ọba tó jẹ́ ká ṣe bọ́n ṣe ń ṣe lánàá kó lè bá àrí bó ṣe ń rí lónìí. Àìṣe bọ́n ṣe ń ṣe mọ́ lánàá ìní àṣà Yorùbá fẹ́ fi parun, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀, tí Haúsá àti Ìgbò àtẹlẹ́yàmẹ̀yà wọ́n fi fẹ́ gbalé bàbá wa máa lọ́wọ́. Ọlọ́run ní bàṣà Yorùbá jẹ́ o.
Ẹ ṣé gidi gan, ìyàwó àwọn ìyàwó ìyẹ̀rú ọ̀kín Ọlálọ́mí bàbá wa.
Àbí àtúnjíjó wa rèé.
Ẹ yẹ jókòó à, Ọlálọ́mí bàbá
Yóò tún máa gbé.
Ẹ ṣé gidi gan.